Ẹ̀yin olólùfẹ́ Olúyinká TNT, ẹ kú déédéé wòyí. Olóyè Sunday Igboho àti gbogbo àwọn tí wọ́n ń ja ìjà ìgbéra àti gbogbo àwọn káàárọ̀ òjíire, ẹ kú iṣẹ́ ìlú, ẹ kú ìṣe ìlú. Àmọ́ nǹkan tí mo fẹ́ sọ ni wípé bá a bá wo dídùn ẹfọ̀n, à ń họra dé igun o. Tá a bá ní pé bí ejò ṣe gùn ní ká ṣe dáná ẹ̀, Ọlọ́run má jẹ́ ká sunlé. Ọ̀pọ̀lọpọ̀ àwọn lọ́balọ́ba yìí, ọ̀pọ̀lọpọ̀ àwọn ládéládé yìí, ọ̀pọ̀lọpọ̀ wọn ni wípé wọ́n ní it's just like kéèyàn kan jí láàárọ̀ kó lóun fẹ́ máa ṣépè fún Olóyè Sunday Igboho. Àwọn tẹ́ ń rí i, má darí kan burúkú wà lára wọn. Èmi ò ní ká má tara o, èmi ò ní pé ká má sọ̀rọ̀ o, but ṣe rí gbogbo àwọn àwa bẹ́túẹ́ tá a jẹ nǹkan kan kùn báyìí, ẹ yé jẹ́ ká máa ṣépè fáwọn lọ́balọ́ba, fáwọn ládéládé, fáwọn èèyàn. Ẹ má jẹ́ ká máa ṣépè. Gbogbo ọjọ́ ta ti ń ṣépè, kí ni èpè? A kò lè máa sọ pé kọ́nà ń ṣe ìdájọ́, but kò ní dá ká máa ṣépè kí àwọn onímọ̀dá, torí bàbá tó bí èmi lọ́mọ, mo kọ́gbọ́n púpọ̀ lára ẹ̀. Tẹ́lòmíì, ẹ mọ nǹkan tẹ́lòmíì fi sa orí, ẹ mọ nǹkan tí ẹ mọ ibi tí ẹlòmíì ti wọ̀. Kò ń ṣe gbogbo èèyàn lè pé máa ń ràn o, kéèyàn má lọ máa ṣépè tó máa tún máa padà wá sọ́dọ̀ ẹni tó ṣẹ̀. Olóyè Sunday Igboho ó ti bẹ̀rẹ̀ sí ní ìjà ìjà yìí, àwọn èèyàn náà ti dìde. Ẹ ṣe jẹ́ ká máa fàdúrà ràn wọ́n lọ́wọ́. À ń fèpè ran lágbájá lọ́wọ́, à ń fèpè, à ń ṣépè fún àwọn kan, à ń ṣépè fún gbá, à ń ṣépè fáwo. Ẹ kò ní dáa kí a kán kí Olóyè Sunday Igboho àtàwọn ọ̀gá wa tí wọ́n ń ja ìjà yìí kán jàjà ìtàn, káwa tá a tún wá lọ ṣépè, kí káwọn máa forí rọ̀ nǹkan tí ò yẹ o. Kò ń ṣe gbogbo orí lè pé máa ń ràn o. Tá bá ní pé ká wo bó ṣe ká wa lára, ẹ má jẹ́ ká fọwọ́ ara wa fa nǹkan tí ò dá sórí ara wa o. Gbogbo orí kọ́ ni èpè máa ń ràn o. Èpè tí mo fi pé ó yẹ káwọn abiyamọ máa ṣẹ́ ni pé Ọlọ́run á dá, Ọlọ́run á gbẹ̀san, ká máa fà wọ́n lé Ọlọ́run lọ́wọ́. Ẹ̀ ń ṣépè fún wọn tọmọtọmọ, ẹ mọ ibi tí wọ́n fojú sí, ẹ mọ ibi tó ti torí wọ̀, ẹ mọ nǹkan tí wọ́n ti jẹ tẹ́lẹ̀ kùn, ẹ mọ nǹkan tó ti fi sa orí. Ẹni tó bá lójú ló lè rí o. Ẹni tó bá ronú jinlẹ̀ ló máa mọ understand nǹkan tí mò ń sọ o. Ẹni tó bá súnmọ́ àgbà ló máa understand nǹkan tí mò ń sọ o. Ọ̀pọ̀lọpọ̀ á bú mi, ọ̀pọ̀lọpọ̀ tiẹ̀ lè sọ pé bóyá mo ti gbowó, ẹ fi mí lẹ̀ pẹ̀lú náà bọ́. Mo kàn ń wo ọ̀pọ̀lọpọ̀ abiyamọ bó ṣe ń ṣépè. Wọ́n á ṣépè fún àwọn tó jẹ́ wípé wọ́n ti jẹ nílé alára, wọ́n ti jẹ nílé ajérò, wọ́n ti jẹ nílé ọ̀rọ̀gún onílé ìlà. Àwọn tó jẹ́ pé gbà tí Olóyè Sunday Igboho gan sọ̀rọ̀, mo gbọ́ nǹkan tí wọ́n sọ nípa olóyè Gani Adams, mo gbọ́ nǹkan tí wọ́n sọ nípa ọlọ́balọ́ba. Nígbà tí àwọn tá à ń tẹ̀lé, táwọn fúnra wọn tí wọ́n tó ń sọ irú àwọn positive things nípa wọn yẹn, ẹ má jẹ́ kí àwa àwọn bó Sunday Igboho dẹ̀ ṣe jẹ́ ọkùnrin 10 tí ó sì tí ò fẹnu ẹ̀ ṣépè fún wọn. Ẹ jẹ́ àwa tó jẹ́ wípé àwa ẹ̀pọ̀ ẹgbẹ́ alátẹ̀wọ́ ni wá, ṣó yẹ káwa máa ṣépè? Àwa tá a lọ́mọ, àwa tá a tí ọ̀pọ̀lọpọ̀ tó ń ṣépè, a sì ń sáṣọ ni kò tí ì gbẹ. Ọ̀pọ̀lọpọ̀ ó sì ń bẹ Ọlọ́run ni kó ń lè gbé ẹrù òun dórí. Ẹ̀ ń ṣépè fún àwọn tí wọ́n ti jẹ nílé alára, ẹ̀ ń ṣépè fún àwọn tí wọ́n ní oríṣiríṣi má darí kàn. Gbogbo àwọn tá à ń ṣépè fún ikú wọn tó débẹ̀ yẹn, mọ oríṣiríṣi nǹkan tí wọ́n ti jẹ, ẹ mọ oríṣiríṣi awo tí wọ́n ti ṣe, ẹ mọ ibi tí wọ́n fara tì sí. Èmi sọ tèmi gẹ́gẹ́ bí ọmọdé ara mi ni o. Ṣe mọ̀ pé nǹkan tí àgbàlagbà bá jókòó tó bá rí, tọmọdé bá go pẹ̀tẹ́ẹ̀sì mẹ́ta, ó lè má rí. Pàápàá àwa abiyamọ, ẹ má jẹ́ ká ṣe àfarawé o. Ìwọ tó bá mọ̀ pé ò jẹ nǹkan tẹ́lẹ̀ ẹ̀kùn, ìwọ tó bá mọ̀ wípé ò tó gbangba sùn lọ́yẹ́, bó bá ti ń ṣépè fún àwọn kan, má bá wọn ṣe o. Ẹ gbàgbé o, má darí kan wá o. Téèyàn kan bá ní kò sí má darí kan, ẹ mọ̀ nǹkan tó nítọ̀hún jẹ tẹ́lẹ̀ ẹ̀kùn o. I'm telling you, ìwọ tó bá ti mọ̀ wípé o ò ní nǹkan tó jẹ tẹ́lẹ̀ ikùn, Ọlọ́run máa fà kò ní jẹ́jú ọmọ ilé kéwú o. Má bá wọn ṣépè. Tó dẹ̀ jẹ́ abiyamọ, tó dẹ̀ gbé ọmọ tiẹ̀ sọ́wọ́, má bá wọn ṣépè. Máa fọ àwọn ìdájọ́ Ọlọ́run ló tóbi, máa fà wọ́n lọ́wọ́ Ọlọ́run lọ́wọ́.
Sọ pé kálálẹ̀ ṣèdájọ́. Má bá wọn ṣépè fún àwọn tí wọ́n ti ṣàwo kó tó ṣàwo, nítorí pé ọwọ́ máa ń kanwọ́ o, ọwọ́ máa ń kanwọ́ o. Nígbà míì tó bá sọ pé kéré dánwò, irú ẹ máa lọ o. Nígbà míì tó bá ní kí wọ́n mu kán mu, ibẹ̀ kan náà máa ti sọ pé kán filẹ̀, kán filẹ̀ o. Tó o bá ti bá wọn jẹ, tá bá ní ká máa wo bó ṣe ń ṣe wá, ká máa ṣépè àwọn wọ̀nyí, wọ́n ní èèyàn ju ẹ lọ, ajunilọ́ lè junu nù. I'm telling you, ajunilọ́ lè juni nù. Tó bá léèyàn ju ẹ lọ, tó bá ní kékeré ló fi ju ẹ lọ, kékeré yẹn ò lè bá tó máa fi kú láyé. Tó bá léèyàn jùyàn lọ, ó jùyàn lọ. Tó bá wọnú ìgbàlẹ̀ gan, tó bá ní wọ́n ṣàwọ, awójáwo lọ, awójáwo lọ, awó lè gbáwo mẹ́. I'm telling you, ẹ rọra o. Pàápàá àwa tá a lọ́mọ, àwa tá à ń sá aṣọ wa tí ò tí ì gbẹ, ẹ rọra o. Ayé ò ní mú wa o, èdè ò ní dì wá o, a ní rí ẹrù ẹlẹ́rù o. Má darí kàn kò ní padà wá jẹ́ kó tí ẹ ń ṣẹrù ẹlẹ́rù nǹkan, torí wọn àwọn tó lo má darí kan wá ní òkò tí wọ́n bá sọ bọ́pẹ lọ́pẹ́ ń sọ bá ní o. Gbogbo wa la nífẹ̀ẹ́ ìlú, gbogbo wa la èmi àti ìwọ, gbogbo ọ̀pọ̀lọpọ̀ wa tá à ń pariwo yìí, àwọn ọmọ wa wà lákàkà wa, wọn ò lè ní èèní sìn ká àti ọmọ wa lọ sí Nàìjíríà ká ní kí wọ́n lọ jà. Mi ò ní pé kí wọ́n má jà, but ẹ ṣọ́ra fún èpè, torí àwọn wọ̀nyí tẹ̀ ń ṣépè fún, má darí kọ̀ burúkú wà lọ́pọ̀lọpọ̀ ara wọn o. Kó má di pé nǹkan tá a òkò tẹ́ ẹ sọ lọ, ó padà bọ̀ wá bá ẹni tó sọ o. Gẹ́gẹ́ bí obìnrin, gẹ́gẹ́ bí ìyá ni mo sọ tèmi o. Bẹ́ẹ̀ bá dẹ̀ ní pé mo ti gbó, mo mọ̀ pé àwọn kan wà tó máa ní àròjinlẹ̀ nínú nǹkan tí mo sọ. Tẹ́ bá ń ṣépè fún ara yín pé ẹ̀ ń jà lórí kinní kan, ẹ̀ ń ṣépè fún ara yín, fine, but àwọn tá ọ̀pọ̀lọpọ̀ táwọn èèyàn ń ṣépè fún, nǹkan tí wọ́n fi sa orí ojú èpè tẹ́ ń ṣẹ́ yẹn lọ, ẹ̀yìn kàn ṣẹ́ ti yín lórí èrèfé ni, kò sí nǹkan kan tẹ́ ẹ gbójúlé. Àwọn tẹ́ dẹ̀ ń ṣẹ́ fún wọn ti lo má darí kò oríṣiríṣiríṣiríṣiríṣi sára. Ẹ rọra o, èpè kì í sọlẹ̀ sí jù o. Tẹ́ ẹ bá èpè ẹ ránṣẹ́ ni o. Tẹ́ ẹ bá ránṣẹ́ lọ sí ibi tẹ́ ẹ rán lọ, tó bá débẹ̀ tí ò tó ṣẹ́ jẹ́, á padà o. Wọ́n fi máa sọ pé èpè ò kì í sọlẹ̀ sí jù o. Bárígi ṣẹ́gi bá ṣẹ́gi ńgbà míì, bó bá wọ̀ tún bó wò sí tí ò rẹ́ni gbérù, wọn á bẹ̀rẹ̀ gbé nǹkan ẹ̀. Tó túmọ̀ sí pé bíyàn bá ṣépè tó lọ sọ́dọ̀ elépè tí ò rẹ́ ọ̀dọ̀ elépè wọ̀, ẹ rọra kó má bàa padà fẹ́ni tó ṣẹ́ o. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, mo fi yọ́nú Ọlọ́run bẹ̀yìn gbogbo abiyamọ o. Gbó ń dùn èmi gan, torí tí wàhálà bá ṣẹlẹ̀, mo léèyàn ń bẹ Ọlọ́run má jẹ́ ká rí wàhálà. Ó lè kàn mí kán gbé èèyàn mi. So kò sẹ́ni tí kò sọ pé gbogbo nǹkan tí olóyè wa ń ṣe yìí, Ọlọ́run á bá wa tì wọ́n lẹ́yìn. Gbogbo àwọn tó dẹ̀ dalẹ̀ Yorùbá, ilẹ̀ Yorùbá dalẹ̀, ilẹ̀ Yorùbá dalẹ̀ wọn. Mi rò pa ní ìjìjú yẹn lọ, because àwa tá gbogbo àwa tá a sá aṣọ wa tí ò tí ì gbẹ, ẹ jẹ́ ká ṣọ́ra fún pé o. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run o, ilẹ̀ Yorùbá gbè wá o, Ọlọ́run á fún wa ní òmìnira o. Ẹ ṣé.